Ìgbà kan lóbìnrin kan jáde, mo ti rá ní jẹ́ àkọ́ ló fẹ́ pa mí o, ẹ gbà mí lọ́wọ́ ẹ o, ó fẹ́ báyé mi jẹ́ ni, oníkan má lò mí mọ́ o, ó dẹ́yẹ sí mi ni o, ṣé dandan ni, ṣe fẹ́ pa mí ni.
So possible bá a ṣe pọ̀ tó yìí, kéèyàn kan sọ pé kán má lóyàn kan, but agbára pé ẹ má lóyàn kan, ìgbà kan rí nìyẹn, kì í ṣèsìn ẹ ṣe máa ní kán má lóyàn kan. So possible ni? Ah, ah, nígbà tí ṣe mi mú kó fún wọn, ó dàbí gangan bí mo bẹ́ẹ̀ ṣe gbọ́ yẹn náà, kẹ má wàá pe ẹni yẹn síbi ṣé mi náà mo tún ní kẹ má pè síbi.
Bẹ́ẹ̀ bá ní ọmọ pé.
Èmi ò lọ́ta o, àfẹn tó bá ń bá mi jà o.
Ẹ tó bá ń bá yín jà ńkọ́?
Èmi ò mọ̀.
Ẹ wà ní bá parí ẹ̀.
Kí èmi ò mọ̀ tó àfi tó bá wá bá mi pé òun bá mi jà. Gbogbo mo fẹ́ dágbe, mo fẹ́ dágbe, mo fẹ́ dágbe, tó bá tásìkò tẹ́ fẹ́ jọjọrọ̀, ó ṣeé ṣe kọ́mọ yẹn mọ bàbá ẹ̀ o.
Allah akbar.
Tí bàbá ò bá kí ń ṣe bàbá tó sọ pé òun ò ní ṣe nǹkan kan, ẹ fún bàbá lórí ọ̀fẹ́ láti
Ó ṣe é o.
Ṣé mo pé púpọ̀ náà àwọn obìnrin, wọ́n á gbé sá lọ.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n á gbọ́mọ sá lọ, wọ́n á máa wá blame bàbá. Púpọ̀ nù wọn náà kọ́ ló ń tọmọ yẹn náà, àwọn náà ń gbé fún ìyá wọn ni o.
Allah akbar.
Tọmọ bá fẹ́ kí bàbá wọn Tọmọ bá fẹ́ kí bàbá wọn wà ń bẹ, kí lè fẹ́ ṣe sí?
Èyí tá a rí lọ́wọ́lọ́wọ́ báyìí. Tó yarí kanlẹ̀.
Kí lè fẹ́ ṣe sí nígbà tí ṣe pé bàbá ẹ̀ ti kú? Adẹ̀rọ̀ ọmọ tó máa sọ pé òun ò fẹ́ kí bàbá òun wá, mi ì fẹ́ rí wọn sẹ́ẹ̀. Ẹ lọ kọ́lẹ̀, láàrin ìsìn sọdún 2, gbogbo ntẹ́ǹta ẹ̀ máa parẹ́. Ẹni tí ò bá lọ bí tí mò ń lọ yìí.
O ò sì ní pé bẹ́ẹ̀ àwọn ṣe pèlè wa ni.
Kì í ṣe pé mo wá sọ fún wọn ipe kan padà lọ sí gbogbo pépà tán ti lọ sọ pé kán má lò mí mọ́, kán lọ sọ ń bẹ̀ pé ah, àti rí i tó ń sọ o, kò rí bẹ́ẹ̀ mọ́, ẹ máa lò wọ́n láwọn ò lè ṣe ẹ jẹ́ àfilẹ̀ bẹ́ẹ̀ gbà náà, nítorí pé àwọn kan ti ń gbowó tó pọ̀ yẹn, gbogbo èèyàn náà ti fẹ́ máa gbowó tó pọ̀. Ẹ gbowó lórí iṣẹ́, ẹ má gbowó lórí ọjọ́. Tá a bá sọ pé à ń gbowó lórí ọjọ́, ọjọ́ kan ni mo ní fún yín o, ẹ fún mi níye báyìí. Gbogbo àwọn olùkọ̀tàn wa, ìtàn gidi ò ní tara wa jáde mọ́. Ilé àgbà ọjọ́ kan, ilé ìgbà àfèdè nínú ọjọ́ kan tó tún gbà yẹn, èmi adélágo 4, alóhùn jí lọ láàárọ̀ ọjọ́ kejì, èmi alóhùn adé ní 8 àárọ̀, òun ò ní ṣiṣẹ́ kọjá 8 alẹ́. Wọ́n dẹ̀ wọ́n á ti gbowó yẹn. Ẹ máa máa wá sáré tírélà, ẹ máa máa kọlu kẹ̀kẹ́. Kò ní jẹ́ kí creativity wa dáa mọ́. Tá a bá fúnra ẹ fúnra, ó ṣeé ṣe kó jẹ́ pé ìparun nípa ìtàn òun la tẹsẹ̀ bọ̀ yẹn.
Bàbá, ṣe bẹ́ẹ̀ lẹ́gbẹ́, ẹgbẹ́ ńkọ́? Kí lẹ́gbẹ́ ń ṣe?
Ẹgbẹ́ kí ni ẹ?
TAMPAN wà, ANTP náà ń bẹ, àwọn Tigma náà wà, àtàwọn tó dé Ọláoyè.
Ẹgbẹ́ kọ́ ló máa sọ fún mi bóyá kí n wẹ̀ àbí kí n má wẹ̀.
Mo sì sọ pé eré yìí, ẹ mọ̀ jẹ́ tá a bá ṣe kí ni yóò bàjẹ́, ẹgbẹ́ náà lẹ́nu.
Ṣé mo pé iṣẹ́ wa ti fẹ̀ débi pé tẹ́gbẹ́ gan ò bá fún tí ò bá ṣọ́ra ń sẹ̀.